أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وأصلي وأسلم وأبارك على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún àánú rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, àtọrọ àlékún oore Ọlọ́run àti ìyọ́nú rẹ̀ fún àwọn òbí wa méjèèjì tí wọ́n ti bọ́ sálkìyámà, àti fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, àti fún àwọn àfáà wa àwọn ẹni tí wọ́n ń bẹ, àti fún gbogbo àwa àlùmọ́ mùsùlùmí lápapọ̀. Lẹ́yìn náà, assalamu alaikum wa rahmatullahi wa barakatu. Ní ìtẹ̀síwájú lórí ètò wa tí í ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ààwẹ̀ Ramadan, léyìí tí a ti ṣe àwọn àjókòó kan sẹ́yìn nípa bó ló ti yẹ kí àwa mùsùlùmí ká palẹ̀ mẹ́ẹ̀mí wa síwájú ká tó bẹ̀rẹ̀ ààwẹ̀, àti àwọn tó yẹ ká mà nínú àwọn àdájọ́ tó rúpọ̀ mọ́ ààwẹ̀ Ramadan tí a ti ṣe àwọn àjókòó kan sẹ́yìn. Ní òní pẹ̀lú ògo Ọlọ́run àti níbi tí ètò náà dé dúró tí a ti bẹ̀rẹ̀ lónìí tí ó jẹ́ ẹni tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí ní ìjókòó tí a wà yìí, òun náà ni nípa ọ̀rọ̀ sọ̀látù tarawih, èyí tí à ń pè ní ìrun asámú. Èyí tí a bára wa sọ̀rọ̀ lé lórí nípa ọ̀rọ̀ tarawih, òun ni wípé kíkọ́kọ́ ni tí a gbà lérò pẹ̀lú sọ̀látù tarawih, yàní al-maqsudu bihi. Lẹ́yìn wàá gbà náà, kí ni dalilu mashru'iyatihi, kí sì tún ni sífàtú sọ̀látì tarawih, yàní wípé ìtumọ̀ ìrun tarawih àti ìdájọ́ rẹ̀ nínú sharia Islam. Bákan náà, bó láti gbà kírun tarawih náà, tá gbàlérò pẹ̀lú ẹ̀ ní pé rákà mélòó ni ìrun tarawih. Tírà tí a yọjú tí a yẹ̀wò lónìí tí a ti fi máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí, èyí tí a fẹ́ ṣe yìí, òun náà ni tírà wa tí à ń lò bọ̀ tá a pè ní tírà Khulasatul Kalam fi Arkani al-Islam tí àfáà wa Abdullah bin Muhammad bin Ahmad at-Tayyar tí àwọn al-Mamlakatul Arabiyyatu Saudiya tí ó ṣe pé àwọn náà ni wọ́n tẹ tírà náà. Bákan náà, a sì tún yẹ tírà Asharhul Mumti' ala Zadil Mustaqni' tí àfáà wa àgbà Sheikh Muhammad bin Salih Al-Uthaymin, Ọlọ́run kí ó bá ní fi ọ̀run kẹ́ wọn kó ṣàlékún ìkẹ́ rẹ̀ fún wọn. Àwọn tírà méjèèjì ní a ti rọ ayẹ àwọn tá a fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ lónìí, ibẹ̀ láti yẹ̀ wọ́n wò ní ṣókí. Àkọ́kọ́ nípa sọ̀látù tarawih, tí a bá wòye sínú tírà wa tàkọ́kọ́ ní tí a pè ní Khulasatul Kalam fi Arkanil Islam ní ojú ewé 164, 164, àfáà ń sọ fún wa ń bẹ̀ wípé sọ̀látù tarawih, ìrun tarawih tí a pè ní ìrun aṣámú, sunnatun lirrijali wan nisa, yàní wípé àfáà ò bẹ̀rẹ̀ nípa tààrífù kí là ń pè ní ìrun tarawih, àfáà ò mẹ́nu báyìí nínú tírà wọn, nínú tírà yìí. Àwọn kan lọ direct síbi ìdájọ́ tí ń bẹ fún tarawih. Èyí ni ó wà jẹ́ ká kọ́kọ́ yà síbi tá à ń gbà lérò pẹ̀lú tarawih. Ní kíkúrú èdè, sọ̀látù tarawih, ìtumọ̀ ìrun tarawih òun náà ní gẹ́gẹ́ bí àwọn bàbá wa, àwọn àfáà wa nínú ilé wọ́n ti gbà tú fún wa nínú àwọn tírà tá a kà sẹ́yìn tá a fi ka fíkìú, Ọlọ́run kó bá ní ṣàlékún ìkẹ́ fún gbogbo àwọn àfáà wa tán ti lọ. Òun ni wípé Sọ̀látù tàràwí ń túmọ̀ ìrun àkísinmi, bìmánà wípé ìrun tó ṣe pé bẹ́ẹ̀ bá kíráka méjì tán, ẹ tẹ sálámà, ẹ lè sinmi díẹ̀, kẹ́ ẹ tún dìde, kẹ́ ẹ tún kíráka méjì, tàbí kẹ́ ẹ kọ́kọ́ kíráka méjì méjì, tẹ́ bá kọ́kọ́ kí mẹ́rin tán, kẹ́ ẹ sinmi díẹ̀, bó bá bẹ́ẹ̀ bá sinmi díẹ̀, kẹ́ ẹ tún dìde, kẹ́ ẹ tún kọ́ntínú, kẹ́ ẹ tún kíráka bíi mẹ́rin míì tàbí mẹ́fà míì, aláhásábì bó bá ti ṣe rọ̀ yín lọ́rùn. Tó bá yẹ pé ráka mẹ́jọ tàbí mẹ́wàá lẹ́yìn bá fẹ́ kí, à ń bọ̀ ń bi sífà sọ̀látù tàràwí pé ráka mélòó ni à ń bọ̀ ń bẹ yìnyín gbà tọ́rọ̀ bá kàn. Àmọ́ ń tá a gbàlérò pẹ̀lú sọ̀látù tàràwí òun ni ìrun àkísinmi. Èyí òun ni ìtumọ̀ rẹ̀ ní kíkúrú èdè. Lẹ́yìn wá gbà náà, àwa ń lọ síbi wípé kí ni ìdájọ́ ìrun tàràwí yìí nínú sharia Islam. Gẹ́gẹ́ bá a fa ti wí nínú tírà yìí, ó ní wípé sọ̀látù tàràwí sunnatun lirrijali wan nisa, bí máàna wípé ìrun tàràwí sunna ni, kò sí nínú ọ̀ranyàn, nínú àwọn ọ̀run ọ̀ranyàn. Àwọn ọ̀run ọ̀ranyàn wa márùn-ún ni táwa náà ti mọ̀: sọ̀látù subuhi, sọ̀látù zuhur, sọ̀látù Asr, sọ̀látù maghrib wa sọ̀látù isha. Àwọn márààrún yìí àwọn ni ìrun ọ̀ranyàn nínú ẹ̀sìn Islam. Àmọ́ ìrun àwọn àrùn míì, ìmí ò máa jẹ́ súnà mu'akkada, ìmí ò máa jẹ́ súnà tí í ṣe mu'akkada. Súnà mu'akkada ní súnà tá a kan pamọ́. Àwọn súnà tí í ṣe mu'akkada níbi àwọn súnánù rawatib, láwọn ìrun súnà tá a máa kí lẹ́yìn àwọn àrùn ọ̀ranyàn, àtẹ̀yìmí tó yà máa kí síwájú ká tó kírun ọ̀ranyàn. Àmọ́ sọ̀látù tàràwí tí a wà lórí agbọ́nrin rẹ̀, ìdájọ́ rẹ̀ nínú ṣẹ̀ríà Islam súnà ni. Ìta gbàlérò pẹ̀lú pé súnà ni ó ní pé bá a bá kí á ní láadáa, bá a bá kí àìkí ni kì í jẹ́ wípé ẹ̀ṣẹ̀ ni fún wa lórí páàkì, àmọ́ ká kí òun lè tó fi ń lóore jù fún wa, òun lè tí sì fi ń tọ́jú fún wa. Torí pé nínú oṣù Ramadan, a fẹ́ kéèyàn máa ṣojú kòkòrò lórí pé bí òun ni gbogbo àwọn iṣẹ́ rẹ̀ bí ó ti ṣe máa lékún sí i. Àfa wa ń fi yé wa nínú tírà náà yìí pé sunnatul lirrijali wan nisa'i, tí ń túmọ̀ sí pé irun tàráwì yìí ìjẹ́ súnà rẹ̀ kì í ṣe fọkùnrin nìkan. Bá a ti fẹ́ kọkùnrin ó kírun ásámú irun tàráwì tá a máa kí ni nínú Ramadan, bẹ́ẹ̀ náà la fẹ́ kóbìnrin náà ó kí. Kì í jẹ́ pọkùnrin nìkan ní máa kírun tàráwì. A ṣe ní súnà fọkùnrin, a sì tún ṣe ní súnà fún àwọn obìnrin náà. Àfa wa tó ń fi yé wa ń bẹ̀ wípé tu adda akba sọláàtì ìṣà, èyí tí wọ́n ń wí ń bì òun ní nípa wákìtú sọláàtì tàràwì, àsìkò wo là á máa kírun tàràwì. Irun tàràwì a máa kí lẹ́yìn irun ìṣà yìí ni nínú àwẹ̀. Ńgbà bá kírun ìṣà ìtàn, irun ìṣà yìí ni irun tá a kọ́kọ́ tì síwájú náà. Bá wá kírun ìṣà ìtàn láṣẹ̀ṣẹ̀ tó wá fi irun tàràwì láàtò wá fi lé. Bó bá wù wá, a lè kí ìṣà ìtàn mubashara, ká dìde ká sì tún bẹ̀rẹ̀ irun tàràwì náà. Ní àwọn mọ́ṣáláṣí míì, bàbá sì kírun ìṣà ìtàn, wọn a máa sinmi díẹ̀, wọn ó sì tún bẹ̀rẹ̀ irun tàràwì. Kò sí ìta ṣe nínú méjèèjì yìí tí kò tọ́ ń bẹ̀. Àáfàá wa ní wayastamiru waqtuha ila akhiril layl, bima'ana irun tàràwì àsìkò kíkí rẹ̀ lẹ́yìn irun ìṣà yìí, àsìkò sì tún wà tá a tún fi lè máa kí ila akhiril layli, títí tí ó fi di àsìkò gbà tí òru tí ó parí. Bìmáànà wípé irun tàràwì àsìkò rẹ̀ sì wà nílẹ̀ fún wa títí tí ó fi di àsìkò tẹ́yí a máa gbọ́ pé wọ́n ń pe alifájàrí pé salatu khairu minan nawm akhirul layl. Àsìkò yẹn òun ni àsìkò tó yẹ pé irun tàràwì ó ti ré kọjá, tí ń túmọ̀ sí pé a lè tètè kí lẹ́yìn irun ìṣáì, a sì lè lọ lára díẹ̀ ká má tètè kí lẹ́yìn irun ìṣáì. Àmọ́ àfáàmú wí fún wa nínú tírà wípé wa tusalla jama'atan wa furada. Tọ̀ nínú eléyìí, nínú sífàtú sọ̀láàtì yẹn náà nìyẹn pé bá a ti gbà kí irun tàràwì, a máa kí ní jama, a sì lè kí ní àdákí. Wal jama'atu afdalu, àmọ́ ká kí ní jama òní ti fi ń lọ́lá jù fún wa, torí wípé dẹ̀lílù fọ́dìlì ọlá tí ń bẹ fún. Àmọ́ ká tó bọ́ síbi ọlá tí ń bẹ fún ni nípa wípé ṣé ká kí ní jama tàbí ká dáa kí, èwo ní fi ń lọ́lá jù fún wa nínú méjèèjì. Àfáàfin yé wa nínú tíra pé tusalla jama'a furada wal jama'a afdal, ká kí ní jama òní fi ń lọ́lá jù lọ. Ìwú wàhálà nábì gan ló ṣe fún wa, ló ṣe fún ara rẹ̀ nínú sọ̀látù tàràwì. Ǹjẹ́ nàbì sallallahu alayhi wa sallam só kírun tàràwì, só kí fún àwọn sàhábà ní jama ni, àbókí fún wọn ní òkì lọ́tọ̀ọ̀tọ̀ fún wọn? Èyí ni ó ṣokùnfà pé ká yẹnu tíra Sharhul Mumti' ká yẹ̀ wò Tíra Sharhul Mumti yìí ti àfáwa Sheikh Muhammad bin Salih Al-Usaimin, tá bá wọnú tíra náà nínú mujalladi ẹlẹ́ẹ̀kẹrin nínú ojú ewé ẹlẹ́ẹ̀kẹsàn-án, àfáà ń sọ̀rọ̀ nípa irun tàràwì ń bẹ. Àfáà wa ní wàtàràwì tushra'u laha aljama'a. Àfáà ní irun tàràwì yìí a ṣe ní ṣẹ̀ríà wípé káàkì ní jama bifi'li rasuli sallallahu alayhi wa sallam, torí pé Ànábì wa Muhammad kíkí àtọlọ́lọ́n kó máa bá òun náà kí ní jama fáwọn àlùmọ́ rẹ̀ ni. Fa innahu alayhi salatu wa salam salla bin nasi fi Ramadana thalatha layalin. Ànábì kírun tàràwì fún àwọn sàábé nínú jama ní òru mẹ́ta. Lẹ́yìn wá gbà náà, thumma takhallafa fi thalitha, ní òru ẹlẹ́ẹ̀kẹta nìyà ní pé ní ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta takhallafa, ànábì ó wá bá wọn kí. Aw fi rọ́bì, àfààní tàbí nínú òru ẹlẹ́ẹ̀kẹrin, that is gbígbà tó yẹ pé àáfà ń tààrọ́ dáadáa nípa pé ṣé òru ẹlẹ́ẹ̀kẹta ni ò kí pẹ̀lú wọn ní àbó òru ẹlẹ́ẹ̀kẹrin. Wà qala, lànàbí wa ń sọ dẹ̀lílì tó fà tí òun fi takhallafa tó òun fi wá kírun yẹn fún wa ní jàmá wípé inni khashitu an tufrada alaykum, mò ń páyà wípé kí wọ́n má ṣe ní ọ̀ranyàn fún yín. Èyí ní ń fi rinlẹ̀ fún wa wípé irun yìí kìí ṣe ọ̀ranyàn, súnà ni. Àmọ́ súnà tá a fẹ́ kí àwa mùsùlùmí kápá kò léka pẹ̀lú ẹ̀ ni. Fabaqiyatil ummatul islamiyatu la tuqamu fiha salatu tarawih jama'a. Látara bẹ́ẹ̀ ló bá di wípé látara ọ̀rọ̀ tá nàbí sọ yẹn ló ṣokùnfà wípé tí àwọn àlùmọ̀ fi di wípé wọn yìí kírun tàràwì wọn ní jama, òǹkàlùkù fi ń kí ní ẹyọ kọ̀ọ̀kan. Àmọ́ ńgbà tó di àsìkò Sayyidina Umar, hatta jama'ahum amirul mu'minin Umar ibn al-Khattab ala Tamim ad-Dari wa Ubay ibn Ka'b wa Ubay ibn Ka'b. Sayyidina Umar lásìkò ìkhìláfà rẹ̀ radiyallahu ta'ala anhu ló ń wá rí wípé èyí tó dáa jù ní pé kó ń kó àwọn èèyàn jọ pọ̀ káwọn máa kí irun tàràwì yìí ní jama. Àsìkò ìgbà náà ló fi wá di sunna wípé ká máa kírun tàràwì yìí ní jama. Àmọ́ rí pé kíkí ní jama orí Umar kọ́ ló ti bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ní látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Sunna tí anabi Muhammad fi lélẹ̀, òun náà ni khalifa rẹ̀ Umar radiyallahu anhu lòun náà gbé, tó náà fi wá di pé òun rí pé ìmáa kí lẹ́yọ̀yọ̀ kí jama wa pín yẹlẹyẹlẹ nínú mọ́sálásí, lè ń dá tiẹ̀ kí lè ń dá tiẹ̀ kí ẹja kó gbogbo yín pọ̀. Látara ọ̀rọ̀ tá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá ń sọ wípé alaykum bi sunnati wa sunnatul khulafa'il mahdiyina min ba'di, wípé sunna mi àti sunna àwọn sàábì mi tí ń bẹ lẹ́yìn mi ó ṣe pàtàkì fún yín, ẹ gbá mú. Èyí ló fà tó fi di pé iṣẹ́ tí Sayyidina Umar tó ṣe yìí ló fi di pé òun náà nínú sunna ni. Torí náà ìmọ̀ kírun tàràwì yìí ká máa kí ní jama kò sí nínú bídà, kìí ṣe bídà, sunna ni. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe, Sayyidina Umar radiyallahu anhu ó sì kó àwọn èèyàn jọ pọ̀ lórí rẹ̀. Ànábì sì ti sọ àsọtẹ́lẹ̀ sílẹ̀ bífọ́ kó tó di síwájú wípé kó tó papòdà wípé alaykum bi sunnati wa sunnati al-khulafa'il mahdiyina min ba'di, sunna mi ó dọwọ́ yín, bẹ́ẹ̀ sì ni sunna mi àti àwọn khulafa'u mi, àwọn àrólé mi lẹ́yìn mi ó dọwọ́ yín. Torí náà n tí àwọn khulafa'u rashidun táwọn náà bá ṣe nínú ẹ̀sìn tí wọ́n sì pè wá sórí ojú ọ̀nà bẹ́ẹ̀, ó tayọ̀ ń tá sọ wípé bídíà ni, kò sí nínú bídíà, sunna ló náà pẹ̀lú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ní báyìí a dúró níbi bíi níbi ìjókòó wa tí ń bọ̀ níwájú, a máa wá sọ̀rọ̀ nípa ipe sífàtú sọ̀láti tàràwí bó láti gbà kí rákà mélòó sì ni. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Wassalamu alaykum.